Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bá mi, stage play la fẹ́ ṣe yìí, opportunity ló jẹ́ fún mi pé mo fojú kàn yín fún ìgbà àkọ́kọ́. Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín náà sà. Oore ọ̀fẹ́ ló jẹ́ fún mi pé mo ń pàdé wọn fún ìgbà àkọ́kọ́. Àmọ́ mo ṣe wá pàdé wọn fún ìgbà àkọ́kọ́ yìí, èmi àti bàbá jọ fẹ́ ṣe fíìmù papọ̀ ní ìsìn láàárín ìṣẹ́jú 2. Bá mi, script yín ní sà, mo fẹ́ ṣe oògùn owó. Ìyà yẹn ń bá mi fínra sà. Mo wá fẹ́ wá sí iwájú yín gẹ́gẹ́ bí ọmọ tí ò tí ì mọ nǹkan kan tó fẹ́ ṣoògùn owó. Ó wá fẹ́ wá síwájú yín, ẹ wá gbà mí ní ìmọ̀ràn. Ẹ wá fẹ́ wo bàbá dáadáa, ẹ jọ. Ẹ wá gbà mí ní ìmọ̀ràn wípé ọmọ mi o, má ṣoògùn owó o. Ẹ wá gba gbogbo àwọn ọ̀dọ́ tó wà níbí náà, ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ gbà wọ́n ní ìmọ̀ràn. A ti fẹ́ bẹ̀rẹ̀ sà.
Ẹ mọ̀ ó ṣẹlẹ̀, ẹ yẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Ẹ jókòó sà.
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Bàbá, ẹ káàsán sà. Yes sir.
Ṣé ò sí nǹkan?
Ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀. Ìyà yìí bá mi fínra sà. Tẹ́ ẹ bá wo gbára mi láti ronú dé ìsàlẹ̀, ẹ rí i pé ìyà yìí bá mi fínra gan ni sà. Mo ti ta gbogbo nǹkan tí mo ní, gbogbo ẹ̀ pátápátá mo ti tà, kò sí nǹkan kan fún mi mọ́, kò sí nǹkan kan. Wọ́n lé mi kúrò níbi iṣẹ́, wọ́n lé mi kúrò ní ilé. Mo wá wò ó pé kí lọ́nà àbáyọ, mo wá rí wípé àfi kí n ṣoògùn owó. Bàbá, mo fẹ́ ṣoògùn, fẹ́ ṣẹ́só. Fẹ́ ṣẹ́só.
Ah, àwọn àgbàlagbà sọ wípé àìkánjú tu olóòrán, igba rẹ̀ ọ̀tọ̀ bẹ́ẹ̀ ṣe. Ìjà wo ló délé ayé náà tó fẹ́ ṣoògùn owó?
Sún mi.
Má rora rẹ pin. Ẹ́ tó bá ti ṣoògùn owó, ẹ bí ẹni fẹ́ gẹ̀mí ara rẹ̀ kúrú ni. Torí èṣù ò ní ṣe oore fúnni kọ́mọ́ gbà padà. Ẹ àti pé so níyà?
Mo níyà.
Oní bàbá?
Bàbá ni mi ní mọ́.
O ti níyà?
Mo níyà.
So o ti fi lọ̀yà rẹ wò?
Ah, wọn ò ní gbà á.
Ah, ṣé èmi ló wá rò pé yọ gbà? Nígbà tẹ́mi náà bímọ.
Ẹ̀yin náà ò ní gbà báyìí.
Ẹ̀yin ò ní gbà.
Ẹ ṣe bí gbogbo àwọn tó ti ṣe. Túndé ó ṣe. Ẹ Káyọ̀dé wọ́n ṣe. Ìgbà tí gbogbo wọn ṣe, àwọn ọ̀rọ̀ tó sọ fún gbọ́dọ̀ yìí náà ti wá ṣe.
Wọn kì í sọ̀dọ̀ mi o. Kí tí mo kàn lè gbà ọ́ nímọ̀ràn ni pé kígbe ẹlẹ́dàá rẹ, kó o di orí rẹ mú, kó gbé ọjà náà. Wọ́n ní orí ní gbé ní àdó gbé ní dífáfábá lọ́yọ̀ọ́ tó forí ara rẹ̀ lẹ́ẹ̀tí gbé ọ̀dẹ́ àdó. Nígbà tó ní gbé ní gbóló sábà. Kó mọ́mọ́ sóòsà ti jáde gbèlẹ̀ ìrórí ẹni orí pẹ̀lẹ́ o, àtètè níran àtètè gbé ní kúfóòsà. Bí mo bá lówó láyé, ṣe bórí ni mo rò fún. Bí mo láya láyé, orí ni mo rò fún. Orí mi ìwọ ni. Tí mo bá bímọ sílé ayé, orí ni ó rò fún. Orí mi ìwọ ni. Ire gbogbo tí n bá ní láyé, orí ni mo rò fún. Bá orí rẹ sọ̀rọ̀, má jẹ́ ẹ̀mí ara rẹ kúrú. Ire o.
Ẹ fún bàbá ní àtẹ́wọ́ yẹn dáadáa. Ẹ gba àtẹ́wọ́ yẹn dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ràn bàbá yìí, tẹ́ ẹ sì fẹ́ celebrate wọn lọ́jọ́ ẹ̀mí wọn, ẹ gba àtẹ́wọ́ yẹn dáadáa fún wọn. Ha! Ọgbọ́n rèé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọgbọ́n rèé. Ẹ fún bàbá látẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ ìkíni káàbọ̀ fún gbogbo àwọn ènìyàn. Ẹ kàn bá wa kí àwọn ará àdìsá.
Ẹ̀yin èèyàn mi, mo kí yín o, a kú àṣeyẹ òní, ayọ̀ kárí o. Mo kí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu, ẹsẹ̀ ọba dẹ̀ jẹ́ oko pẹ́ pẹ́ pẹ́. Gbogbo orí adé tó wà níjòkó, kábíyèsí Fákóyèjọ, mo forí balẹ̀ forí adé o, ẹ pẹ́ lóyè o, àpèrè oníjó nídìí. Gbogbo ẹ̀yin olóyè lóyè, lọ́ba lọ́ba, Àti ẹ̀yin ẹgbẹ́ gbogbo tó wá, ẹgbẹ́ ìṣòwò, ẹgbẹ́ onímọ́tò, ẹgbẹ́ ìyálọ́jà, babalọ́jà, mo kí kò ní yẹ̀ lẹ́ o, ẹ ní ṣe tí o, ẹ tẹ́ wá bá mi ṣe ẹ̀yẹ òní. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba, lọ́kùnrin lóbìnrin tí ẹ̀ ń gbọ́ mi, ìyówù tí oníkálukú yín bá dì mú, ẹ dì mú ṣinṣin, ẹ mú mọ́ sákàkiri. Àwọn eléèbó ní "A rolling stone gathers no more chalk." Tẹ́ ẹ bá ti di kankan mú, bóyá o onímọ́tò ní mí ni o tí mo jẹ́ awakọ̀, ìyí tó yẹ kó o ṣe ni pé kó o dì mú ṣinṣin. Tó o bá dì mú ṣinṣin, tó o ní àforítì, ó pẹ́ ó yá, wàá wọ àwàyè nídìí iṣẹ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ náà lóníṣòwò, bẹ́ẹ̀ lẹ́yìn oníṣẹ́ ọwọ́. Ẹ má jẹ́ ká máa wọ aago aláago kọ́ṣẹ́, ṣùgbọ́n tá a bá rí ẹni tó ń ṣe rere nídìí iṣẹ́ tó ń ṣe, a lè ṣe àwòkọ́ṣe irú wọn. Nítorí ìdí èyí ńkọ́, mo rọ ẹ̀yin ọ̀dọ́, ibi tọ́lọ́run bá tò yín sí, ẹ dibẹ̀ mú, ẹ sì ṣoríire. Ẹ ṣeun o.
Ìbọn náà ní orí mi àti rẹ̀. Ìgbà ni màá bá bá dùn ewu ní ìsàlẹ̀ àtọ́rọ́ wúrẹ́ tó bá wọlé tí ojú bàbá jẹ̀rọ àbúkọ. Bàbá bá wọlé tí ojú bàbá jẹ̀rọ àbúkọ. Mo ṣèbẹ̀rẹ̀ kì máa bàbá bá mi, mọ̀rí mọ̀rí ẹ̀dá, àtẹ̀rẹ̀ kárí ayé. Kìkìkìkì tí ìjọba láyà ọba títí ọjọ́ ayé gbogbo. Wọ́n ṣe bàbá bá láì ní bàbá. Dókítà àgbà nìyá, èmi ní tí ìjẹ́ mi ní ẹlẹ́bùrú jẹ́ tuntun kò ní ọ̀la bàbá bàbá tó bí lọ́mọ. Mo ṣe bẹ̀yìn ìyá mi, ẹ̀yin ìyá mi ooo. Ṣèbẹ́ ìlàbọ̀ mi sẹ́nu pé dọ́tí náà ò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ tó lè ti túbọ̀ ọ̀dànù. Ewu nítorí kò torí ó lórí bàbá mi Peter Fábẹ́mi lọ́dọ̀ ni. Wọ́n kì í ṣe olódò ẹ̀rú o. Wọ́n kì í ṣe olódò ẹ̀rú. Èyí tí kẹta ní bàbá tó bí ọlọ́mọ.
Ẹ ṣeun, ètò sì ń tẹ̀síwájú. A sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a ti sọ̀rọ̀ tán, a máa sọ̀rọ̀ lọ síwájú sí i. Àwọn èèyàn kọ̀ọ̀kan wà tí mi ò tí ì fẹnu bá. Ọba wa, Kábíyèsí Ògúnṣúà Ọ̀fà Kòráyè, Mọ̀dákẹ́kẹ́ Àkòráyè, ẹni tí wọ́n rán wá, ó ti fi tó mi létí pé àwọn ẹni tí wọ́n rán wá wà ní kàlẹ̀. Mo fẹ́
Àwọn olóyè wọn náà wà níbí.
Mo fẹ́ kí a jọ̀wọ́ tàbí dá mi lóhùn. Ìwọ ni mò ń ké sí, ẹni tí bá mi rán wá.
Àwọn ni.
Ah! Yóò máa ṣe é ṣe o. Mọ̀dákẹ́ mi dàrú o, ìlú Ilé-Ifẹ̀ ò ní dàrú o. Àjọ kóra wa jẹ̀pẹ́, àtẹlẹ ayé pẹ́. Wọ́n ní tẹ̀pẹ́ tẹ̀pẹ́ lórúkọ tá a pè ilẹ̀ àtẹ̀pẹ́. Ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà ẹlẹ́jà fúnijẹ́ ọ̀kàlùkàlù tí gbọ́mọ mi láìsọ nǹkan kó ṣe. Kò ní kó wa lọ́mọ mi ní Mọ̀dákẹ́ o, kò ní kó ọmọ wa ní Ilé-Ifẹ̀ o. Nílẹ̀ Oòduà á ṣàṣeyọrí, á mọ̀ lé Sí ni ọdún ìyàbọ̀, ẹ ṣeun.
Thank you so much. Ẹ fún ọ ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa. Ẹ fún ọ ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa.
Supreme Comrade, Supreme Comrade, Ayélujára, Alátirúkọ, Ebenezer Fapò, Ọ̀bọ̀fọ̀ Ọ̀bọ̀fọ̀, Òṣàfàmì, Etirata, Basafra, Àjàfra, Onílé tí ó gbọ́ fúnra. In the name of God, Baba Olódùmarè, Ayémáyọ̀ Asọ̀rọ̀mọ́tàsé. In the name of Supreme Tobias Love International. We Even Baba Orisun Convergence in particular. We hereby present this to our dear patron of Lagos Love International and that of Orisun Convergence. May you all and the Protestant.
Thank you very much. We want to say thank you. Thank you.
Thank you so much. Thank you so much. We have a special person in the house. Thank you so much. Thank you so much. Thank you so much.
A fẹ́ pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.